Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Tó bá jẹ́ pé èmi ni ọba jẹ́ kó wá ẹjọ́ lù. Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o. Ó yá!
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi o. Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi o. Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi o. Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o. Kí ló wí?
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi o.
Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Kí ló wí?
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Bàbá mi tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi o. Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o. Ọyọ́!
Ọlọ́run tó ga, ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ̀yin ìdènà ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ̀yin ìdènà, ẹ kúrò lọ́nà, ọmọ ọba dé o.
Ẹ má gbàgbé wípé Olúwa ní ní oṣù yìí kí n ṣiṣẹ́ lórí àánú.
Don't forget that that God said this month I should work on mercy.
Ṣùgbọ́n mo mú wá báyìí.
I brought it to you.
Àánú fún ìràwọ̀ láti tàn.
Mercy for help from outside.
Ní sọ bẹ́ẹ̀, for star to rise.
Okay.
Mercy for star to rise.
Mercy for stars to rise.
Àánú fún ìràwọ̀ láti tàn.
Mercy for stars to rise.
Bí ìràwọ̀ ẹ ó bá tàn,
If your star is going to shine,
yàrá àánú ni wàá rí wọ̀.
you have to enter the room of mercy.
Wọ́n á pẹ́ wo mi, ó ti ń lo omi òjò ẹ náà nìyẹn.
Look at me, you are making use of your rainwater already.
Wọ́n á pé àdúrà tó lé.
I'll call the prayers that are very, very hard and heavy.
Ó sì mọ ọ̀tá ìràwọ̀ ẹ lónìí.
And you will know the enemy of your stars today.
Gbọ́ eléyìí dáadáa.
Listen to this one very well.
Gbogbo èèyàn ló ní ìràwọ̀.
Everyone has stars.
Kì í ṣe gbogbo èèyàn ní ìràwọ̀ rẹ̀ yóò tàn.
It's not everyone that their stars are going to shine.
Ìràwọ̀ àwọn kan ò tiẹ̀ ní farahàn.
Some people's star will not showcase at all.
Their star will fail to appear.
Ìràwọ̀ wọn ó máa kò ní farahàn.
Ó máa kùnà láti farahàn.
Ó máa kùnà láti farahàn.
Ibi ní nǹkan wà.
This is where the problem lies.
I'm doing some researches when I was lodging inside. I'm doing some researches.
Mo wádìí àwọn nǹkan kan nígbà tí mo wà nínú ìyàrá.
I was wonder.
Mo wá ń wò ó pé
So ṣeéṣe kéèyàn wáyé láì gbógo wáyé?
Is it possible for somebody to come to the world without glory?
So ó ṣeéṣe ó dá ẹni tí ò ní ràwọ̀?
Is it possible for God to create somebody without stars?
Ǹjẹ́ ìwọ Ọlọ́run dá ẹni tí ò ní dáa fún?
God, have you ever created somebody that it will not be well with?
And God answer me.
God answered, Ọmọ mi, It's not my hands.
My son, ọwọ́ mi kọ́.
I'm not involved.
Àṣírí tó máa mọ̀ lẹ́nìí,
The secret you are going to know today is going to be very, very to the extent that
ó máa lédè pé bí ìran ẹ ó bá bọ́,
if your generation is going to be delivered,
òní ni.
is today.
Jẹ́ ń sọ òótọ́ fún ẹ.
Let me tell you the truth.
Samsoni ò rí Jésù torí kò gbà rí.
He mispray Because he has never prayed before.
Nǹkan tí ó gbà,
The only prayer that he's going to render, he misprayed.
ó sì gbà. Torí kò gbà.
Because he has never prayed before.
Matthew chapter 2.
Matthew orí keje,
Give me 1 and 2 fast.
ẹsẹ̀ kìíní àti èkeje.
Ìbí Jésù.
The birth of Jesus.
Matthew chapter 2. Ee, ẹ má bọ̀, má bọ̀, má bọ̀. Ọ̀kárẹ̀ ọ̀pẹ. Sáré, sáré, sáré síbi. Sáré, sáré, sáré síbi. Yes.
Nígbà tí a sì bí Jésù ní Bethlehem ti Judea.
Ọ̀kárẹ̀.
Nígbà ayé Hẹ́rọ́dù ọba. Kíyèsí, àwọn amòye kan ti ìhà ìlà oòrùn wá sí Jerúsálẹ́mù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n béèrè wípé, Níbo ni ẹni tí a bí tí í ṣe ọba àwọn Júù wà?
Wọ́n béèrè. Níbo lẹni tá a bí tí ó pè ní ọba àwọn Júù wà?
Nítorí tí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn.
May your star never fail to appear.
Àwọn yẹn kò ní kùnà láti farahàn.
Àwa ti rí ìràwọ̀ ẹ̀.
Àwa sì wá láti foríbalẹ̀ fún un.
Ó tó. Kí ni ó ń pè ní ìràwọ̀?
What is called star?
Ohun tí ayé ń torí ẹ̀ pọ́n wọn lé.
The one that makes people to respect you or to honor you.
Ìkànlẹ̀ tọ̀ wá sínú aginjù.
That is what we have come to this wilderness to look for.
Hi. Ìràwọ̀ ní Jòhánù.
John was a star
Ó dẹ̀ dúró sínú aginjù.
And he was in the wilderness.
Wọ́n sì lọ rí bẹ́ẹ̀.
And people go over to search and look for him because his stars showcase.
Torí ìràwọ̀ ẹ̀ farahàn. Àwa ti rí ìràwọ̀ ẹ̀.
We have seen the stars
Ìlà oòrùn ni wọ́n ti rí ìràwọ̀ ẹ̀.
From the east or north. They have seen the stars
Ìlà oòrùn.
From the east.
Wọ́n ti rí ìràwọ̀ ẹ̀.
They have seen the star.
Báwo ni wọ́n ṣe rí?
How did they locate or see the star?
Luke chapter 2 verse 8.
Luke orí kejì ẹsẹ̀ kẹjọ.
Is that my reader there?
Àwọn olùṣọ́àgùtàn bẹ ní ìlú náà.
Àwọn olùṣọ́ àgùntàn bẹ ní ìlú náà.
Wọ́n ń ṣọ́ agbo ẹran.
Wọ́n ń ṣọ́ agbo àgùntàn wọn ní òru.
Ní òru. Ní pápá tí wọ́n ń gbé.
Yes, ma.
Ṣàkíyèsí.
Kíyèsí.
Áńgẹ́lì Olúwa náà yọ sí wọn. Ògo Olúwa sì hàn sí wọn. Yí wọn ká.
Listen to me. By the time you will leave here,
Nígbà tó bá fi fi bí sílẹ̀ lónìí,
the glory of God will showcase you.
ògo Ọlọ́run In the name of Jesus, amen.
Wọ́n ń ṣọ́ agbo ẹran wọn ní òru.
They were taking care of their sheep during the night.
Mo ti dé ibi tó le.
I've gotten to the place that is so hard.
Madam, get out with me. You have to cheer up.
All right, sir. Yes.
Wọ́n ń ṣọ́ agbo ẹran wọn lóru.
They were taking care of their sheep during the night, overnight.
Wojú mi.
Look at my face.
Ọ̀tá ìràwọ̀.
The enemies of stars.
Kùrukùru.
That is the snow, the cloud.
Ó lè bò ó.
It can cover it and it won't allow it to showcase.
Kó má jẹ́ òun hàn. Kò ní gbé ó mọ́ wà mẹ́.
Not that it won't allow it to be there.
Yóò wà mẹ́.
It will be there.
Ṣùgbọ́n wọn ò ní rí.
But people will not be able to notice or see it because the cloud has already covered it up.
Torí kùrukùru bò. Ọ̀tá ìràwọ̀.
The enemy of stars.
Òjò dídì.
It is the heavy rain.
Ó lè bò ó.
It may cover it.
Kì í ṣe pé kò sí mẹ́.
Not that the stars are not there, but they won't be able to see it or locate it.
Ṣùgbọ́n wọn ò ní rí. Wá wo ogun kan tí ìràwọ̀ ní.
Look at one problem that the star has, and that is the sun.
Oòrùn. Ẹyọ kan ní oòrùn.
Sun is just one.
Ó lè pa ẹgbàágbàárùn ìràwọ̀.
It can kill millions of many of stars.
Ìwọ náà wòkè.
Look at the sky.
Ìràwọ̀ rẹ̀.
Where is the stars?
Ó sì wà mẹ́.
And it's there.
Jẹ́ ó dòru.
When it gets to the night or overnight, the stars will showcase.
Ìràwọ̀ yóò fara. Òkùnkùn kì í sí ọ̀tá ìràwọ̀.
Darkness is not the enemy of stars.
Ó máa ń fún ìràwọ̀ ní agbára láti fara hàn.
It gives the star power to showcase itself.
Àjẹ́ ilé bàbá rẹ̀ yẹn kì í ṣọ̀tá ìràwọ̀.
Witches in your father's household, they are not the enemy of your stars.
Àwọn yí ìràwọ̀ lẹ́ẹ̀kan náà láti yọ.
They can just pinch the star to be able to showcase itself.
Wọ́n kì í ṣọ̀tá ìràwọ̀.
They are not enemy of your stars.
Ọ̀tá ìràwọ̀ ní alágbára ìran yín tó dìde tí ò fẹ́ o dìde.
The enemy of your stars is the powerful one in your generation that has risen that doesn't want you to get to the top.
Àwọn òmìrán òkè tí wọ́n fẹ́ kí ẹni tí kò mí.
The giant on the top that doesn't want other people to come up and get to the top.
Àwọn tọwọ́ wọn ti tẹ̀ tí wọ́n fẹ́ kẹ́ tó wà lábẹ́ wọn má mú bọ́.
The one that has already make it and they don't want those people under them to get to the place where they have gotten to.
They want the people that under them to catch amiss.
Okay.
Àmúbọ̀ cast amiss.
They don't want them to, they want them to catch amiss.
Àwọn ni ọ̀tá ìràwọ̀.
They are the enemy of stars.
Òkùnkùn kì í ṣe ọ̀tá ìràwọ̀.
Darkness is not the enemy of stars.
Wọ́n rí ìràwọ̀ Jésù ní òru.
They were able to see the stars of Jesus during the night.
Ọ̀sán ni wọ́n dọ́dọ̀ Hẹ́rọ́dù.
And they got to Herod by afternoon.
Ìràwọ̀ jù nìkan tó débẹ̀.
And the star has lost before they got in there.
Orílẹ̀ ọ̀tá ni wọ́n wọ̀.
Because they entered the house of the enemies.
Ó máa kẹ́ Ẹ̀yin agbára parawọ̀.
You are going to shout. The powers that kill stars.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Ẹ já lulẹ̀.
Be consumed today.
Ayẹyẹ. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Jésù Olúwa.
Fire.
Gbọ́ Kí lápẹẹrẹ kí láǹfààní kójò pẹ́.
Listen. What is the essence of you being beaten by the rain?
O débi solution ò tún lè ké.
You get to the place of your solution, you cannot shout or cry out.
Nígbà tá a lọ sí Jerusalem,
When we travel to Jerusalem, Mommy Way,
Mummy Way, mo ṣe bá sọ̀rọ̀ tó ń sìn.
I just finished speaking with her.
Ó wà pẹ̀lú professor of medicine in Lagos.
She's with the professor of medicine in Lagos.
And the professor of medicine asked her to call me.
And the professor of medicine asked her to call daddy. Wọ́n ní kó pe daddy.
And we discussed.
Àwọn wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀.
That one is not yours.
Kò kàn yín.
It's for me, it's more, my profit is
O èmi nìkan ni ó jẹ́ ọ̀rọ̀ tó kàn mí, kò kàn wá rárá.
We traveled together to Israel.
A jọ lọ sí ìlú Israẹli papọ̀ ni.
And he bought a fruit for me. They called it sarum.
Wọ́n ra èso kan fún mi tó ń pè ní sárọ̀.
Èso yìí olódùn jù lágbàáyé.
This fruit is the sweetest all over the world.
Ó fẹ́ fi colour jọ aṣọ ọmọ yìí.
The color is yellowish,
Ṣùgbọ́n ní àárín ẹ̀,
but in the middle,
ẹni tó tà fún un ní pé kó sọ fún mi pé kí n wà ní.
The person that sold the fruit to her asked her that she should tell me to check the middle of it.
Kò tóbi tó pineapple, ó fẹ́ rí bíi orí rogodorogodo bíi ó tóbi jọsàn lọ.
It's not as big as pineapple, but it's bigger than oranges.
Ó wá wọ́n ti slice ẹ̀, ó ní kí n wo àárín ẹ̀.
They've sliced it. The person asked me to check the middle of the fruit.
Mo wá wọ àárín ẹ̀, kò yé mi.
I check it, I didn't understand.
Ó ní sọ yé mi.
He said, "Did I get it right?"
Ó ní kò yé mi.
I said, "I don't get it."
Ó ní that is Star of David.
Ó ní ìràwọ̀ Dáfídì nìyẹn.
Mo wá rí pé ìràwọ̀ ní lóòótọ́.
I now observe that it's truly star.
Mo dẹ̀ jẹ́, ó dẹ̀ dùn.
I ate the fruit and it's so sweet.
Ìyàwó mi ní kí n fún bẹ́ẹ̀, mo ní kékeré ní fún.
My wife said I should give her out of it. I said I will just give you little.
Eléyìí ò ṣe é bóyá pọ̀.
You can't give somebody much of this one.
Ìdánwò ní ìràwọ̀.
The star, what they call star.
Kí wọ́n pè.
And I should now divide it.
Ó ló kó bá mi.
You can't put me in trouble.
Ìràwọ̀ náà pè.
They call it star.
Wọ́n rí mi, wọ́n rí ọ̀lẹ́ kan tó rà ìràwọ̀ fún mi.
They saw you before they bought the stars for me.
Wọ́n á dẹ̀ wá gbé mi lọ́wọ́ tó wá ní kí wọ́n á pè ń pè.
And it was given to me, you asked me to share.
Ó kú sèwọ́ gan ó pè.
Even if it is you, you will share the star.
Mi pín o.
I didn't share it.
Yọjá bí ibi tí ìràwọ̀ yẹn tí ọwọ́ rẹ̀ ò dé, ibẹ̀ mo já fún.
The place where the sign of the star is not, that is the one I gave to her.
Ibi tó kó gbogbo ìràwọ̀ lọ́wọ́.
The place where the star is.
Èmi olórí oko jẹ.
I am the head and I ate everything.
Àbí òye?
Don't you get it?
Star of David.
Ìràwọ̀ Dáfídì
Nínú fruit.
Inside the fruit.
Wọ́n yà síbẹ̀.
It was not drawn there.
Bí fruit yẹn bá ti sọ ló ti wà nú ẹ̀.
Immediately the fruit is coming forth, the star is inside.
Wọ́n pè ní Sharon fruit.
They call it Sharon fruit.
Olówó jù ní àgbáyé.
It's the most expensive and the sweetest all over the world.
Ìràwọ̀ dẹ̀ wà nú ẹ̀.
And there is star inside that fruit.
Bó o bá ti ń rẹ̀ ló mọ̀ kẹ́ ìràwọ̀ yẹn lọ.
As you are cutting it, you will be seeing the star inside it
Tó yìí gé tán.
until you finish cutting it off.
Ó di ìràwọ̀ wáyé.
It came to the world with stars.
Bọ́dá àǹtí ìràwọ̀ ti rà.
My brother, my sister, where is your star?
Èso Ó di ìràwọ̀ wáyé.
Fruit. It come to the world with star.
Tiẹ̀ dà?
Where is your own?
Ṣé òòrùn ò ti já
Hope the sun has not bring it down or is eating it.
tàbí kó fi pamọ́? Òòrùn ní agbára lórí ìràwọ̀.
The sun has power over stars.
Bí ìràwọ̀ bá jẹ́ 1 million.
Even if your star is 1 million,
Nígbà tó bá jẹ́ àkókò òòrùn,
as long as it's the time for the sun, it will cover it up.
yóò bò mọ́lẹ̀. Kò ní jẹ́ kó fagbára ẹ̀.
It won't allow you to showcase the power.
Ibi ìlú tí máa ké.
This is where you are going to shout.
Ohun tó kọ̀ láti fi ìràwọ̀ mi hàn.
What refused to showcase my stars?
Ẹ já fún ìràwọ̀ mi.
Be removed because of my star.
Ọ̀yọ̀yọ̀yọ̀.
Àwọn lọ sẹ́sẹ̀. Àdúrà yẹn dìbò yìí. Gbogbo ẹ̀yin agbára tó gbógun ti ra wọn. Jésù Olúwa wa.
Amen. Fire.
Tó o bá jẹ́ oníràwọ̀.
If you are somebody that has stars
Tó o dẹ̀ dojúkọ ogun òkùnkùn.
and you are facing the battles of the darkness, I congratulate you.
Mo kí ẹ kú oríire. Òkùnkùn ò lágbára lórí ìràwọ̀.
Because that darkness does not have power over stars.
Yóò fún ìràwọ̀ ẹni agbára láti fara hàn.
It will give your stars a power to showcase itself.
Ṣùgbọ́n tó o bá lọ ní ìràwọ̀.
But if you say you have stars
Tó o bá kó sọ́wọ́ ìjàmbá òòrùn.
and you come into the problems of sun,
Àwọn kàràǹbàdé èèyàn tó dìde lẹ́yìn tálẹ́ ní ẹnì kò òun ní dìde mọ́.
the powerful one that has risen in your household that said no other person can get to the top like them.
Àwọn tí wọ́n ṣẹ̀ṣì wà lókè orí rẹ̀ níbi iṣẹ́ rẹ̀ tẹ́ ríràwọ̀ ẹ̀ mọ́ tó bá pamọ́lẹ̀.
Those people that are mistakenly being your boss in your place of work and they want to kill down your stars.
Àwọn tó gbé lẹ́tẹ̀ pamọ́ torí promotion.
Those people that kept your letter, kept your files because of promotion.
Abẹ́ ìta ló ti ń jásìn.
Under who are you worshiping?
Tí ì ṣe lábẹ́ àpàràwọ̀.
Hope is not under those that kill stars.
Wọ́n ìjọ tó wà dáadáa.
Check the church where you attend.
Lẹ́yìn olùṣọ́ àgùntàn tàbí wòlíì yìí.
After the shepherd in charge or the prophet, who else has getting to the top?
Ta ló tún dìde mẹ́? Yàrá àpàràwọ̀ ló wà.
You are in the room of people that kill stars.
Àwọn òòrùn nìyẹn.
They are suns.
Wọ́n ti tàn.
They are already shine.
Wọn ò ní gba ìràwọ̀ ẹ láyè láti tàn.
They won't allow your star to shine because
Torí wọ́n ní agbára lórí ìràwọ̀.
they have power over stars.
Òru làwọn olùṣọ́ àgùntàn rí.
The shepherd, they saw the star in the night.
Wọ́n rí lọ́sàn.
They couldn't see it during the day.
Wọ́n sì lọ, wọ́n sì kò lé Hẹ́rọ́dù.
And when they were going, they entered Herod's house.
Ó ní ẹ lọ wá wá fún mi.
He said, "Go and locate it for me or find it."
Look at me.
Ẹ wò mí.
Ọ̀rọ̀ Jésù ọ̀bà mọ́ rí bẹ́ẹ̀.
Jesus says the case will not have been like that.
Ó yẹ ká bí ní yàrá ọlá.
He's supposed to be given back to in the room of wealth.
Fún ẹ̀yin tẹ́ bá mi lọ sí Jerusalem.
For those of you that follow me to Jerusalem,
Àtẹ̀yin tẹ́ tún bá mi lọ in the next 2 months.
and those of you that are going in the next 2 months, listen to this.
Gbọ́ eléyìí. Ntí Júù yìí fẹ́ gbọ́
What Jews doesn't like to listen to,
ni kò sọ pé Jésù lolùgbàlà wọn.
for you to tell them that Jesus is their savior.
Ohun tí wọ́n fi kórìíra ẹ̀ rèé.
That is the reason why they hate him.
Hébérù wípé tó bá jẹ́ òní ó jẹ́ Mẹ́sáyà.
The Hebrew said, if he's going to be the Messiah, he's supposed to be given back to in a wealthy home.
Ilé ọlá ló ti yẹ kán bí. Ilé
He's supposed to be given back to in a wealthy home.
ló ti yẹ kán bí.
That is where he's supposed to come from.
Why tí wọ́n máa bí síbùjẹ́?
Why was he given back to at the place?
Ipò ìbí tí wọ́n bí Jésù sí.
The place, the position where Jesus Christ was given back to,
Ó pa ìràwọ̀ Jésù lára.
it affected his star
Ó sì kó bá ìrìn àjò ayé ẹ̀
and affected even the journey of his life a bit.
Nígbà ayé wọn gbàgbọ́.
During the lifestyle, they didn't believe him.
Wọ́n ní àṣẹ wa bí ní àárín àwọn ìgbẹ́.
Why would they give back to him in the midst of animals like that?
Pé wọ́n lè bí bẹ́ẹ̀.
They shouldn't give back to him in that kind of place.
Bíbélì dẹ̀ kọ àkọọ́lẹ̀ rẹ̀ pé
And the Bibles have written it down that
torí kò sí àyè ní hòtẹ́ẹ̀ mọ́.
because there's no space in the hotel
Òbí dẹ̀ǹdẹ̀ yẹ
and the woman is about to deliver.
Is travelling.
She's traveling and she must give birth.
Ó dẹ̀ gbọ́dọ̀ bí. Kò sì sẹ́ni tí ó jáde nù yàrá fún láti
And there's nobody to come out of their room for her to go in and deliver
Torọ́ nǹkan ò rí yàrá wọ̀.
because she couldn't get a room.
Wọ́n àti dé Bethlehem tó.
They've not getting to Bethlehem.
Wọ́n wá ní kán bí olùgbàlà mi ní mẹ́ta.
They now asked them to give back to our Savior in the manger.
There's one terminology that I want to use to express that place now.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ lò láti fi ṣàlàyé ibẹ̀ yẹn.
What is it?
Kí ni?
We have dislocation and relocation.
A ní dislocation àti relocation.
Dislocation and relocation.
Dislocation and relocation.
Dislocation happen by force.
Dislocation ó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ipá.
And at times it may be through accident.
Nígbà míì ó máa ń jẹ́ nípa ìjàmbá kan.
They said your bone dislocated
Wọ́n á sọ pé egungun yẹn ó yẹ̀.
and will cause you pain.
Yóò sì fa ìrora fún ọ.
But relocation is at your own convenience.
Ṣùgbọ́n relocation ó jẹ́ tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkùn, ó máa ń ṣẹlẹ̀ nígbà tó tẹ́ ẹ lọ́rùn.
Nígbà tó tẹ́ ọ lọ́rùn fúnra ara rẹ̀ Ló gbéra níbì kan, ó sípò níbì kan lọ bì kan.
On your own. You take yourself from one place and you relocate to another place.
Kì í ṣe pé a yẹ̀ ọ́ kúrò níbi tó yẹ kó.
Not that you were shifted or taken Dislocate from one place to another.
Dislocate. Kì í ṣe pé a yẹ̀ ọ́ kúrò.
Not that you are dislocate.
Ǹjẹ́ ló mọ̀ pé tó kọ́ bá yín nìyẹn?
Do you know that that's what put a lot of us into problem?
Your destiny was dislocated.
Nítorí pé àyànmọ́ rẹ wọ́n dislocate ẹ̀.
Wọ́n sún tipátipá.
It was dislocated by force.
Oh, are you get my terminology?
Ǹjẹ́ nǹkan tí mò ń sọ ń yé yín?
Wọ́n sún tipátipá.
It was dislocated by force.
Bóyá o sì yàwó fẹ́.
Maybe you mismarried.
Wọ́n á sún àyànmọ́ ẹ̀ tipátipá.
Your destiny will be dislocated by force.
Wọ́n ìyá àgà wọn máa bímọ.
They don't become barren, they will give birth so that they can put your life into trouble forever.
Kán lè ba ayé ẹ̀jẹ̀ kalẹ̀. Ẹni ò bímọ fún ọ lè bọ́ nínú àjàgà ẹ̀.
The one that has not given back to you, they giving back for you, you can be escaped from their captivities.
Ẹ ń bímọ fún ọ.
The one that gave back for you, look at me.
Wọ́n mi. Ìbànújẹ́ ayérayé ni.
It is forever, forever something.
Látòrí aya sórí ọmọ, látòrí ọmọ sórí ọmọ.
From the head, from the wife to the children, and that it continues.
Látòrí ọkọ sórí ọmọ.
From the husband to the children to the wife.
Torí wọ́n sún ọ tipátipá.
Because Because you are dislocated by force.
Oòrùn bò ìràwọ̀ ẹ̀.
The sun covered the stars.
Ogun tó burú láyé
That is the most difficult battle in this world.
ni kí ìràwọ̀ wà kó má hàn.
For your stars to be and it will not showcase.
Ogun tó korò ni.
That is the most bitter, bitter battle.
Bí àánú ò bá fọ́ wọn mọ́,
If mercy does not showcase,
ó fi ìràwọ̀ pìtàn láyé.
you will just be telling stories about your stars.
A ní mo lálàá rí.
Or said, "I saw it in my dream."
Ó ń da ọmọ.
Where is it?
Ó lálàá rí.
He dreamt about it.
Ó ń dà.
Where is it?
Ó rí.
You were able to see it,
Kò fara.
but it's not showcasing.
Bí ẹnikẹ́ni yóò bá gbé ìrànwọ́ wá, ìrànlọ́wọ́ gba ọ̀dọ́ ẹ,
If anybody is going to come to you through, bring help through you,
ó gbọ́dọ̀ rí ìràwọ̀ ẹ̀.
they must be able to see your stars.
Wọ́n rí ìràwọ̀ ẹ̀.
They were able to see his stars.
Wá wo nǹkan tí wọ́n mú lọ́wọ́.
Look at what they're holding.
Wúrà, fàdákà
They hold the gold, Frankincense and the myrrh.
àti òjìá. Wo mi. Kí ló dé tó jẹ́ wọ́n mú tùràrí lọ́wọ́?
Look, why did they bring frankincense?
Torí inú òórùn náà bí sí.
Because he was given back to in a place that smell.
Ẹ̀mí á yàgbẹ́ bẹ́ òórùn.
They defecated there and it's smelling.
Ẹni tí wọ́n bí manger.
The person that was given back to in a manger, in the place where the animals are defecating, and there are no houses there.
Nínú ìgbẹ́ ẹran. Kò sí lé mẹ́. Màálù.
Even the cow, the horses and the camel,
Jẹ̀kí. Ní wọ́n fi bo ní wọ́n taṣọ sá, wọ́n daṣọ, wọ́n faṣọ bò wọ́n báyìí.
They use clothes to cover them a bit.
Àwọn ẹ̀rẹ́ yàgbẹ́ lọ́wọ́ tó yà sọ ti.
They are Even on the clothes that they used to cover them.
Wọ́n yàgbẹ́ sásọ tí wọ́n fi bò wọ́n. Ẹnìkan rẹ̀ ń ké ní gbé.
And somebody was growing in pains to deliver.
Làwọn ẹ̀yà àgbà sọ pé pull.
And they're asking her to push.
Bẹ́ẹ̀ làwọn ẹṣin náà ń pull gbẹ.
And even the horses too are defecating as well.
Wọ́n rò pé àwọn náà ń bá wí.
They thought they were talking to them.
Wọ́n yọ pé pull.
As they're asking her to push.
Àwọn ràkúnmí náà ń pull gbẹ.
And also the camel too, they are pushing out their feces.
Màálù ń pull tọ̀.
And the same thing with cows.
Wọ́n rò pé àwọn náà ń bá wí.
They thought they were talking to them.
Ibi tí olùgbàlà mi bá jáde.
That is where my Messiah came from.
Ìdí nìyẹn tó jẹ́ kógún tó.
That is why a lot of things.
Ọ̀kan nínú ogun Jésù láyé.
One of the battles of Jesus in this world
Tí àwa tá à ń kéde ẹ̀ náà dẹ̀ ń bá pàdé.
that we people that announces him that we come across, and that is the problem of hatred.
Ó ní ogun ìkórìíra. Ẹ bá sọ̀rọ̀ Fẹ́mi lójú ẹlòmíràn ni. Ẹ Èèyàn burúkú mà ní.
If they talk about the prophet to some people, they say he's a bad person.
Wá Ni wọ́n wí pé.
They will not ask him, "What did you do to you?" They will say, "Because somebody says so."
Kò relate pẹ̀lú mi o.
He has never related with me in any way.
Mo jogún ẹ̀.
I inherited it from the one I'm announcing.
Lára ẹni tí mò ń kéde ẹ̀. Bí mi ò bá ṣiṣẹ́ yẹn, wọ́n á fẹ́ràn mi.
If I don't do that kind of ministration, they will not, they will love me.
If my career is not on ministerial line, they will love me.
Tó bá yẹ pé mi ò ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa fẹ́ràn mi.
Ṣùgbọ́n torí mò ń ṣiṣẹ́ yẹn,
Because I'm in line with that kind of ministration.
mo jẹ́rìí ẹni tí ayé kórìíra.
I am testifying to the one that the world hates.
Ṣùgbọ́n tó ṣe pé òun ni ọ̀run kó ayé lé lọ́wọ́.
But the one that the heaven has put all the whole world into his hands.
Mo sì jogún ìkórìíra wọn.
And I inherited hatred along with him.
Dislocated and relocated.
Kọ́ fi by force Sún nǹkan àti nǹkan.
Wọ́n fipá sún ọ àti òfínúfíndọ̀ sípò.
Wọ́n fipá sún ọ.
Orí bí wàhálà wà.
You see where the problem lies.
Kò sí ẹ tó ní dislocated
There is no one that is being dislocated that doesn't go through pains.
tí ò ní ìrora. Ọ̀pọ̀ ayé mọ̀ tó ń sọ yìí.
A lot of you know what I'm talking about.
Ayé ọba má rí bó ṣe rí.
Your life wouldn't have been the way it is if not that you have been dislocated by force.
Bí ọba ti pé wọ́n fipá sún ẹ. Wọ́n fipá sún ẹ sínú gbèsè.
You have been dislocated by force into debt.
Wọ́n fipá sún ẹ sí yàrá àgàn.
You have been dislocated into barrenness.
Wọ́n fipá sún ọ sí yàrá ikú ọmọ.
You have been dislocated into the death of your children.
Wọ́n fipá sún ọ sí yàrá ikú ọkọ.
You have been dislocated into the death of your husband.
Wọ́n fipá sún ọ sí yàrá ikú aya.
You have been dislocated into the death of your wife.
Wọ́n fipá sún ọ sí ìfisọ̀fọ̀ àyànmọ́.
You have been dislocated into the wasting of your destiny.
Wọ́n fipá sún ọ sí yàrá àlá lásán.
They dislocated you into the room of dream, dreams.
Wọ́n ní mọ́ lá Kó o lè mọ̀ pé ó ní.
You say, "I dreamt." For you to be able to know you have it.
Ṣùgbọ́n mọ́ fara hàn.
But it won't showcase.
Débi pé ó rí lò.
Talk less of you making use of it.
Ibi láti fẹ́ bẹ̀rẹ̀ àwọn.
This is where we are going to start the prayers.
Wo mi, àwọn tó wà lókè ìràwọ̀ ẹ̀ jù ẹ lọ.
Look at me. Those people at the top of your star, they are bigger than you.
Ọmọ, oòrùn ni wọ́n kì í ṣókùnkùn.
Daddy me. They are suns, they are not darkness.
Oòrùn ní agbára.
The sun has power.
O ò lè síjú wo.
You cannot look up to it.
Kò sì gbà kí ìràwọ̀ rẹ̀ hàn.
And it doesn't allow your star to showcase.
Torí oòrùn kì í yọ lábẹ́ ìràwọ̀.
Because suns cannot be under the stars.
Ibi ìlú ti máa ké.
This is where you are going to make that sound and shout.
Ìwọ ìràwọ̀, ìwọ oòrùn ìkálẹ̀ bàbá mi.
You, the sun, the wicked sun in my father's household,
Tí ó gbà kí ìràwọ̀ mi ó hàn.
that does not allow my star to showcase.
Jálulẹ̀.
Bring down.
Mi ò mọ̀ bọ́ yọ. Ó yẹ kó sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Láì mẹ́tọ́ gbàdúrà. Jésù. Olúwa wa.
Amen. Fire.
Àmọ́ ṣé ìràwọ̀ tí ò ń rí náà ràn lọ́wọ́?
The star that they could not see, how will they help that star?
Ìrànlọ́wọ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yìí.
You have help beside you.
Tí wọ́n fẹ́ ràn lọ́wọ́ dà?
Where is the thing that they want to help?
Dislocation.
Dislocation.
Ló mú ọ lọ ilé Hẹ́rọ́dù.
That is why they went to Herod's house.
Ààfin ló yẹ kán ti rí.
They are supposed to see the star at the palace.
Wọn àmọ́ pé òsì.
They never knew that it was not there because it's already in the afternoon and the star is lost.
Torí ó ti bọ́ sọ̀sán. Ìràwọ̀ jù nù. Wọ́n wá wo ààfin bá.
And they went to the palace of the king.
Níbo láti bí
Where? Where is it giving back to?
ẹni tí í ṣe ọba Júù?
The one that is called the King of Jew.
Ìyẹn ní kí ló mi sọ ni?
He said, "What are you saying?
Kí ló mi wí ni?
What are you telling me?
Níbo ni wọ́n ti bí ẹni tí í ṣe ọba Júù?
Where was he giving back to? The King of Jew?"
Ìyẹn lọ ṣe mistake.
He said, "You have made a mistake.
Kò sí ọba míì lẹ́yìn.
There is no other king except me."
A rí ìràwọ̀ kan.
We saw the star.
Wọ́n ní dà?
Where is the star?
Òòrùn ti bò ó.
The sun has covered it.
Mo pa láṣẹ.
I command
Òòrùn tó gbé ìràwọ̀ ẹ̀ pamọ́.
the sun that is hidden your stars.
Tó o bá lè ṣe àmín méje.
If you can shout seven amen.
Ó jálulẹ̀ bẹ́ẹ̀.
In the name of Jesus. Amen. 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 Fire.
Pariwo pé ìràwọ̀ mi fara.
Shout and say, "My star, showcase yourself."
Nígbà tí òòrùn bá sì wà lókè,
When the sun is still at the sky,
kò sí ìfarahàn ìràwọ̀.
the star will not showcase itself.
A ti débi tá ń lọ.
We have gotten to where we are going.
Àwọn ìràwọ̀ kan wà
There are some stars
tó gbọ́dọ̀ farahàn lónìí.
that must showcase today.
Bí bẹ́ẹ̀ kọ́, ìran méje ni ó san.
If not, the seventh generation will pay for it.
Àwọn òòrùn kan wà tá a gbọ́dọ̀ jálulẹ̀
There are suns that we must bring down today for your star to pick up.
kí ìràwọ̀ ilé gbéra. Ìràwọ̀ ẹni ìdánimọ̀ ẹ.
Your star is your identification.
Nínú ìràwọ̀ ẹni òkìkí ẹ wà.
It is out of your star that they will know that you'll be showcased. Your fame will show.
Ibi nìkan wà.
This is where the problems lie.
Nínú ìràwọ̀ ẹ ni ọlá àti ọ̀la ẹ wà.
In your star, that is where your wealth and your tomorrow is.
But tí wọ́n kọ sínú ẹ̀,
But what has they kept inside it, where they kept the star,
ní tí wọ́n kọ sínú rẹ̀ kò fara hàn.
is not showcasing.
Can you see?
Ǹjẹ́ ó yé yín?
Wé òkùnkùn kan,
Not darkness.
òmìrán ilé yín ni.
Is a giant in your household.
Tá à ń pè lóòrùn.
That we call sun, not darkness.
Kì í ṣòkùnkùn. Before I take you into the realm of prayer,
Kí n tó mú yín lọ sínú inú ẹ̀mí àdúrà nínú ẹ̀mí.
Thank you, Holy Spirit. Anyone at sound of my voice this evening,
Gbogbo ẹni tó wà ní abẹ́ ohùn mi ní ìrọ̀lẹ́ yìí.
Mo pa á ní àṣẹ.
I command.
Tó o bá rí àmín méje,
If you can shout seven amen.
ìràwọ̀ ẹ yóò jáde wá bá.
Fire!
Wojú mi, olùfẹ́.
Look at my face, beloved.
Ibi tá a ti fẹ́ gbógun ti alágbára ìdílé rẹ̀.
This is where we are going to wrestle against the powerful one in our household.
Oòrùn wo ló kọ́ràn lé yín
Which sun first come up in your household
tó gba agbára lọ́wọ́ gbogbo ìràwọ̀ rẹ̀?
that took away the power from all the stars in your household?
Ó ní níwọ̀n tí mo sì jọ́ òrùn,
That as long as I'm still the sun, no stars will arise.
ìràwọ̀ kan kì yóò dìde mọ́. Nígbà tí ìràwọ̀ bá ràn,
When the star is not shining,
báwo la ṣe mọ ibi tó nílò ìrànlọ́wọ́ sí?
how will you know where you need help?
Ní wo mi, kí ni à ń pè ní ìràwọ̀?
Look at me. What is called stars?
Ògidì ènìyàn.
The originality of man.
Ó máa dá fún.
Amen.
In Genesis 37,
Ní Genesis orí kẹrin 37.
Joseph wípé, mo rí ìràwọ̀
Joseph said, "I saw the stars and the sun.
àti oòrùn wọ́n ń forí balẹ̀.
They are bowing down for me."
Ó ní mo sì rí oòrùn àtòṣùpá.
And I saw the sun and the moon.
Bàbá ẹ̀ lòrùn,
The father is the sun and the mother is the moon.
ìyá ẹ̀ lòṣùpá. Bàbá ẹ̀ ní kò lè ṣiṣẹ́.
The father said that could not be possible.
Àwọn sọ àṣẹrú ẹ̀.
How can we be your slave?
Ọgbẹ́ àkọ́kọ́ tí ìràwọ̀ Joseph gbà.
That is the first thing that happened to Joseph's star.
Kí ni bàbá ẹ̀ ń sọ pa ẹ̀?
What is your father saying about you?
Ọjẹ́ tó kọ báyìí.
You better rewrite it now.
Ẹ̀yin tí wọ́n fi ahọ́n èdè kọ ìràwọ̀ ẹ̀ sọ.
Those that they have used the language of the tongue to rewrite your stars.
Ahọ́n òdì
The strange tongue that they have used it to write your stars.
tí wọ́n fi kọ ìràwọ̀ ẹ̀. Ó jẹ́ tó kọ.
You better rewrite it today.
Ó sì ṣe é ṣe.
It's still possible.
Ọlọ́run gbọ́ tàwọn èèyàn.
God is listening to people.
Àfi tẹ́nìyàn ò bá ké.
Except if you don't shout and cry unto Him.
Ibi ló ti ké.
This is where you are going to cry with all your strength and power.
Gbogbo agbára ló fi ké. Ṣé bàbá rẹ ò sọ fún ẹ?
Hope your father have not told you.
Pé torí o kọ ẹ̀sìn mi sílẹ̀,
But because you rejected my religion, you will not shine.
ò ní tàn. Ìwọ náà wo yàrá agbára káká wọnú agbára káká.
Look at it. You are wrestling from one house to another one.
Ogun gbógun pọ̀.
The battle is overloading another battle.
Joseph rí ẹ, Jacob rí.
Jacob saw it.
Ó wọ ìyá àjà fún.
He wrestled with it.
Ìrẹsì fáyé.
He wrestled for it.
Ó sì tún lá àlá mìíràn.
Ó tó fi yẹn lẹ. Ó ka.
Ó sì tún lá àlá mìíràn.
Ẹ fún microphone. Ẹ bọ̀ bí ni àǹtí.
Ó sì tún lá àlá mìíràn.
Ó káre.
Ó sì rọ fún àwọn arákùnrin rẹ̀. Ó wí pé, sá wò ó.
Wo.
Mo tún lá àlá kan sí i.
Mo tún là Ẹ̀yin náà ẹ fẹ́ràn mi.
Sì wò ó. Oòrùn àti òṣùpá.
Ẹ tún gbọ́ mi.
Listen to the sun and the moon.
Oòrùn àtòṣùpá. Yes.
Àti ìràwọ̀ 11 forí balẹ̀ fún mi.
Pẹ̀lú ìràwọ̀ 11.
Ó sì rọ fún bàbá rẹ̀.
Wo mi.
Look at me.
Gbogbo àwọn tó ní okùn bí ìràwọ̀ ó sì mọ́.
Those that said they are looking for how your star will shine.
Ọ̀run yóò pa wọ́n fún ọ.
God will do that for you. Amen. Fire. Amen.
Nínú àdúrà márùn-ún tá a fẹ́ gbà.
Out of five prayer points that we want to pray today.
Prayer number one.
Àkọ́kọ́,
Ẹ̀yin tẹ́ dìde ogun sí ìràwọ̀ mi.
those ones that wage wars against my stars,
Ẹ dẹni ètùtù.
be the sacrifice.
Ọ̀yọ̀yọ̀yọ̀. Ó sọ̀rọ̀. Ó yẹ kó sọ̀rọ̀. Jésù Olúwa.
Amen. Fire.
Bẹ́ẹ̀ bá lè bá ìlù yẹn sọ̀rọ̀.
If you can speak to the drum and the bell can jingle and also the other the cymbals and your hands can make sound.
Bí aago gbàlà bá lè dún. Bí ṣẹ̀kẹ̀rẹ̀ bá lè dùn bí àrá. Ọwọ́ bá lè fọ́n bí sí. Tí ọwọ́ yẹn lè dún.
That the hands can make sound.
Ọlọ́run tó ga ìgbà gbogbo ló wà lẹ́yìn mi. Ẹ̀yin ìdènà ọmọ ọba dé o.
Òkun.
Be dim.
Ọyọyọyọ. Jésù Olúwa.
Amen. Fire.
Prayer number 3.
Àdúrà kẹta.
Ó máa ké.
You are going to shout aloud.
Wò mí.
Look at me.
Agbára tó dí ọ̀run mọ́ra wọ̀ mí.
The power that is in that is disturbing the heaven with my stars.
Ẹ jáde láyé.
Leave this world today.
Ọyọyọ. Jésù Olúwa wa.
Amen. Fire.
Ẹ pe orúkọ Jésù bí àrá.
Call the name of Jesus like thunder.
Ẹ pé iná bẹ́ẹ̀ ni tí ò ní pẹ́.
And fire like somebody that will not stop.
Iná gbé ìràwọ̀ mi jáde bí ẹ̀bùn mọ́.
The fire bring out my stars where it has been hidden.
Ọyọyọyọ. Iná gbé jáde. Iná gbé jáde. Iná gbé jáde. Iná gbé ìràwọ̀ yìí jáde. Ẹgbẹ́ jáde. Iná gbé jáde. Iná gbé jáde. Ìràwọ̀ Olúfẹ́mi òní. Jésù Olúwa.
Amen. Fire.
Àdúrà tó ń gbé yìí.
The last prayer point.
Ká tó lómi yẹn.
Before we make use of the water, or if we should speak to the heaven with this rain that is falling.
Tàbí kíkú bá ọ̀run sọ̀rọ̀. Pẹ̀lú òjò tó ń sàn yìí. Èyí gan ló pure jù.
This is the most pure one that has never touched anything.
Tí ò fara kan container. Orí àwọn tí ò dẹ̀gbọ́ tẹ́lẹ̀ orí wọn tó dáa.
And those people that did not hear about it before, they are so fortunate.
Wọ́n mú lucky lábẹ́ kò yí.
They are so lucky.
Wọ́n máa ké.
You are going to shout.
Wọ́n
Look,
ẹ̀yin olùrànlọ́wọ́ tó máa kéde ìràwọ̀ mi.
The helpers that will announce my stars, where are you?
Àwọn amòye yẹn.
The wise one,
Àwọn ní ajẹ́ kẹ́rọ́dù mọ̀ pé Jésù dé.
they were the one that made Herod to know that Jesus has arrived because they saw the stars.
Torí wọ́n rí ìràwọ̀ ẹ̀. Ẹ̀yin ìrànlọ́wọ́ tó máa kéde ìràwọ̀.
The help that will announce my stars,
Ẹ jáde lákòókò.
come forth at the right time.
Ayọyọyọ. Olùrànlọ́wọ́ tí yóò kéde ìràwọ̀. Olùrànlọ́wọ́ tí yóò kéde ìràwọ̀. Ẹ jáde sí mi lákòókò. Olùrànlọ́wọ́ tí yóò kéde ìràwọ̀ mi. Ẹ jáde sí mi. Ẹ jáde sí mi. Jésù Olúwa.
Amen. Fire.
Mo fi òkè.
I want you to shout.
Ṣé àmọ̀ pé bó ṣe máa ń lọ rè?
You know this is how it goes.
Ìrẹ́gbẹ́ lẹ́lómi màmá sínú ilé.
Some people will just be at home and they will just be complaining and be talking.
Ẹni àlọ́jọ́.
I will go, I will go. They will just be complaining.
Mo gbọ́ ohùn Olúwa.
I heard the voice of God.
Olúwa ní sọ fún wọn.
God said, tell them, those people at your front, that the powerful rain has fallen upon.
Gbogbo àwọn tó wà wájú ẹ. Tí òjò agbára pa. Pé mo bà ègún ayé wọn jẹ́.
That I
Àwọn ègún tí ò jẹ́ kíràwọ̀ fara.
The one that does not allow your stars to showcase.
Àwọn ègún tó bo ìràwọ̀ mọ́lẹ̀.
Because that are covering your stars.
Agbára dúdú tó sé ìràwọ̀ mọ́.
The black power that assists your star at
The cloud.
O máa ké.
You are going to shout.
Ẹ̀yin agbára dúdú tẹ ṣe ìràwọ̀ mi mọ́ sí.
You, the black star that has covered my stars in the sky, in the cloud.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Ẹ bàjẹ́.
Be destroyed.
Ayẹyẹ. Jésù Olúwa.
Amen. Fire.
Olúwa sọ fún Abraham.
God told Abraham, your children, they will be like stars in the sky.
Irú ọmọ rẹ yóò dàbí ìràwọ̀ ojú ọ̀run. Ìyẹn àwọn ọmọ ẹ̀ tí ó lógo láyé.
That is your children that will be glorious in the world.
Èyí tí ó sẹ́rú ni yóò dàbí iyẹ̀pẹ̀.
The one that will be slave, they are the one that will be like the sand on the floor.
Èèyàn méjì ní bẹ láyé.
We have two different people in this world.
Àfògo hàn.
The one that showcase star, the glory,
Àti ọmọ torí ẹrú wáyé.
and the one that come to the world as a slave.
Èwo ni wọ́n mẹ̀?
Which one are you? I for go home.
Wojú mi.
Look at my face.
Àwọn kan wà.
There are some set of people.
Wọ́n á ru ọjà lórí.
They will carry the market on their head.
Ẹ bá wa rà ó.
Buy from us.
Ẹ bá wa rà ó.
Buy from us.
Ó oníbàárà yín dé o.
I have come to sell.
Irú ọjà tó ń tà.
The kind of market or the goods they sell, maybe it's shoe or clothes.
Bóyá bàtà ni. Bóyá aṣọ. Irú ẹ̀ ní Táíwò Ògùn bí ìjókòó tí lóko pa.
The type of goods. And that is the same thing that Sister Taiwo sat down with at Ogunpa in her shop.
Nínú ṣọ́ọ̀bù rẹ̀. Ṣùgbọ́n
Did you hear me?
èwo ló fẹ́ nu méjèèjì?
Which one do you want out of the two? The one that hawk or the one that sit down in your shop?
Àwọn alábàárù orí rìn.
The one that will just be hawking around.
Èwo ló fẹ́?
Which one do you want out of the two?
Abẹ́ tó jókòó tì.
Or the one that is inside the shop and the goods are there with them?
Sórí pé wọ́n sọ. Sórí ìyà
Can you see that suffering?
Ìyà kì í jẹ́ kéèyàn mọ tó yọ.
Suffering will not make you to know what you have deserved.
Wọ́n à lè sọ mo bí ẹlẹ́rìí wọn.
I asked them, they cannot say anything.
Wọ́n mi ẹni kiri ìjèrè.
The one that hawk, they don't have the profit.
Àgàgà kọ́ jẹ́ perishable materials.
Especially if they are hawking the perishable materials.
Tó bá jẹ́ tó lè bàjẹ́.
Something that can be destroyed. The perishable ones.
Ó ti rìn rìn ó ti sùn.
You have work, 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 and you're so tired.
Yóò bá ju gbàǹjo lẹ̀ lálẹ́.
At the end, we just ask them to come and take it So that they will come, just come and take it.
Á ní ẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ mọ̀ lọ kó pé.
For you to have something. He doesn't have a choice.
Ó ti rìn rìn rìn.
He has work, work, trek, trek.
Ó mu tágolo omi mẹ́ta.
Even drink up to three cups of water.
Ibi ló máa ké.
This is where they're going to shout.
Ẹni tó ń fìràwọ̀ mi tọrọ bára.
The one that is using my star to beg as a beggar.
Wọ́n bójú òjijì.
Enter into the grave suddenly.
Ọ̀yọ̀yọ̀. Jésù. Olúwa.
Amen. Fire.
Ẹ ké gan.
Shout aloud.
Ìkà tó kọ́ fojú ríràwọ̀ mi láyé.
The wicked one to see my star first in this world.
Bọ́sẹ̀.
Daddy me.
Àwọn amòye mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
The three wise men,
Mádù. Wọ́n ìsọmọ Ọlọ́run.
they are not children of God.
Awòràwọ̀ ni wọ́n. Èṣù ní ń bọ̀.
They just see stars. They worship the devil.
Àní ẹ̀kọ́ ríràwọ̀ Jésù.
They are the first person to set their eyes on the stars of Jesus.
Ẹni kan fojú kàràwọ̀ ẹ̀ lágbára lórí ẹ̀.
The person that first see your star has power over your life.
Àánú o.
Mercy!
Gba ìràwọ̀ mi lọ́wọ́ ìkà tó rí.
Take my star away from the wicked one that first see it.
Ọ̀yọ̀yọ̀. Jésù. Jésù. Olúwa.
Amen. Fire.
Ọmọ mi ká lọ Àbújá.
One of my children went to Abuja to do something over there.
A lọ sí nǹkan kan mẹ́. Ó ti wá sú.
The person is tired. He went there for the first time, he couldn't get what he went there for. And for the second time,
Ó tún di dìpọ̀dán.
he's not getting what he or she went for.
Nígbà tó bá mi sọ̀rọ̀, mo pick ọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ yìí.
When the person was talking to me, I picked something from what we are discussing.
Ó ní mo dẹ̀ fi lólúwa lọ́wọ́.
And he said, "I prayed before I left.
Ọlẹ́yin náà dẹ̀ gbàdúrà fún.
And you also prayed for me."
Mo ní ọmọ.
I said, "Son or daughter?"
Ó ní yes.
He said, "Yes."
Mo ní agbára tí ò fẹ́ jẹ́ kí ìyá rẹ̀ bọ́nú ìyà.
Said the power that does not want your mother to be delivered from suffering.
Ọjà múra bẹ́ẹ̀ lẹ́yìn báyìí yẹ.
You better brace up because if you this one drop from your hands, that is the end.
Ó parí. Ó ní daddy, kìíní tó wá sí.
He said, "Daddy, what do I do next?"
Mo ní máa gbà máa fún prayer point.
I gave the person prayer point and I said, "Keep on praying.
Máa gbà á.
Keep on praying."
Nígbà tí Rèbékà ó lóyún,
By the time Rebecca will conceive, it was Isaac that prayed for her.
Ísáàkì ló gbàdúrà fún. Gbogbo oyún dénú ẹ̀ ti yọ lẹ́nu.
When the pregnancy was there and it's disturbing her, Rebecca prayed by herself.
Rèbékà fúnra ẹ̀ ló gbàdúrà fún. Torí tó bá ṣàlàyé fún Ísáàkì, Ísáàkì ọmọ dídí.
Because if she explained to Isaac, Isaac will not understand what she's passing through.
Kò mọ tó jẹ́ bẹ́ẹ̀.
He will not understand what she's passing through.
Inú ẹ̀ lóyún ògo wà.
Because she bore the glories, the pregnancy inside her.
Akẹ́jọ́ kò lé ẹni.
Some sat at home and they're saying,
Ẹlẹ́rìí máa ń tẹ́tà bó ṣe sọ̀rọ̀ orí ẹ̀ ò pé.
"The God of Mountaintop, you are not, your head is not correct."
Ọlọ́run bá tẹ́tọ̀ gbégbà ní kálẹ̀ òwa.
The God of Mountaintop asks you to come for a program and you are not there.
Ó lè ṣe bọ́ọ̀lù dìdìrín wọ́n báyìí.
Maybe they are watching football.
Aláìní ọmọ wẹ́n tó ti ní.
The one that doesn't have, you are watching those ones that have already got Some people are so full.
Àlẹ́ lómi gan. They are gullible. They are gángan tí ọ. Ẹ kẹ́.
Shout.
Ó máa kẹ́.
You are going to shout aloud.
Àánú níbo ló wà?
Mercy, where are you?
Fi ìràwọ̀ mi hàn yọ.
Showcase my star to the world.
Ọjọ́ sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Bí o fẹ́. Jésù. Olúwa.
Amen. Fire.
Àánú
Mercy.
ló ràgàbo ìràwọ̀ Jésù.
That is what covered Jesus' stars.
Ló jẹ́ kí ìkìlọ̀ ọ̀run jáde sí wọn.
That is the way the warning from heaven came to them.
Ẹ má gbọ́dọ̀ lé burúkú tó lọ́wọ́ fẹ́ wá kì í lọ.
Don't pass through the one that wanted to come and pay you visit.
Yóò pa ni.
It will kill the star.
Yóò bẹ orí ẹ̀.
It will cut beheaded him.
Onídàá Hẹ́rọ́dù ò lè ràn.
Said that the sword of Herod cannot get him.
Wọ́n gbọ́ kàlẹ́sọ̀ lórí gẹ̀gbẹ́ ní wọ́n sọ wọlé.
When he was being crucified on the cross, how does that happen?
Bó ti wulẹ̀ kó jẹ́ ní àyànmọ́ tó.
No matter you are the person of destiny and the heaven is on your side,
Kí ọ̀run wà ní ìhà tiẹ̀. Àdúrà kọ́ ọmọ kò sọ́wọ́ ọ̀tá ní kò gbà.
you should be praying that you should not get into the hands of your enemies.
Ọ̀dájú àti ìka ènìyàn ní ọ̀tá.
The enemies, they are so wicked.
Wọ́n á máa ti ìran ọ̀run bọ́nú aró.
They can put the vision from heaven into the dark, dark things.
Ó máa kẹ́.
You'll be shouting and you'll be jumping up.
Ó máa júrẹ́ sókè. Ó máa júrẹ́ sókè.
You'll be jumping up.
Àánú gbé ìràwọ̀ mi.
Mercy bring about my stars.
Níbi àbínú ẹni kà mọ́.
Where the wicked one that better.
Àánú gbé ìràwọ̀ mi fò.
Mercy bring my stars.
Ọ̀yọ̀yọ̀yọ̀. Listen. Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Mo bá bínú ọdún kára wọ mi. Ẹgbẹ́ ìràwọ̀ ifo. Àánú fèfè. Jésù. Olúwa wa.
Amen. Fire.
Oh my God.
Ọlọ́run mi.
Mo rán ọ̀run létí nítorí ẹ̀.
I remember the heaven because of you.
Ìtọ́lọ́wọ́ sọ̀ọ́dà kó sọ̀ọ́dà
What is supposed to be to be to the Amen. In the name of Jesus.
Ní Eagle Association,
In the Eagle Association,
à ń ṣèpàdé ESCO.
We're having the meeting of the ESCOs.
Bàbá kan ní prophet.
And there's a father that said prophet.
Wòlíì làwọn náà.
He's also a prophet.
Wọ́n ní ẹ bá mi bá ọ̀run sọ̀rọ̀.
He said, "Speak to the heaven."
Olúwa gba ibi tó lóun gbà lójú ọjọ́.
That God should do what He wants to do at the right time.
Ọlọ́jọ́ ń lọ.
He said, "My time is going."
Mo wá wo bàbá yẹn.
And I look at the man.
Mo ní, "How old are you, sir?"
Mo ní, "Bàbá, ọmọ ọdún mélòó ni yín?"
Ó ní, "I will be 76."
The man said he will be 76.
Sọ́rí wí.
Is it right?
Sorry, we.
It's right.
Ó ní ọjọ́ ń lọ.
He said the time is fast spent, it's going.
Òótọ́ dẹ̀ ni.
And it is true.
Ìrọ̀lẹ́ ayé dé.
It's in the evening of his life.
Ó ti ń wo ilẹ̀kùn alẹ́ rẹ̀.
He's already looking at the door to the night, that is to the old age.
Ẹ bá ń bá sọ̀rọ̀.
Speak to the heaven on my behalf.
Kó gba ibi tó lóun ó gbà
That he should do what he have to do at the right time.
lójú ọjọ́. Ibi ló ti máa ké.
This is where you are going to shout that Father,
Ó ní bàbá. Kílẹ̀ àyànmọ́ tó sú.
Before the dawn of destiny, showcase my destiny stars.
Ẹ fi ìràwọ̀ mi hàn. Ọ̀yọ̀yọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀. Jésù. Olúwa.
Amen. Fire.
Bí agaga wọn kí n ráyè rojú wọn. Mo fẹ́ súre.
I want to bless
Torí a ti rán mi láti súre.
because I've been sent to bless you.
Ìre yóò dẹ̀ mọ́.
And the blessing will stick to you. Amen.
Ah, ó soríire lálẹ́.
You are so fortunate today.
Ọlọ́run tó pa nípa àti agbára.
The one that is full of his strength and power.
Kí n lè rí náà rí làwọ̀ ẹ lọ́jọ́ ń gòkè.
For me to be able to see the lines on your palm, that is why I climbed the chair.
Mo rán àṣẹ jáde.
I sent authority.
Hábà. Nínú òjò lẹ́dẹ̀ pọ̀ bí eléyìí.
And you are inside the rain like this.
Ó ṣe àmín méje fáyà kan.
You are going to say seven amen and one prayer.
Ọwọ́ yẹn yóò dùn lókè bí ogun gbàlà.
And your hands will be lifted up like the battle of the cities.
Ibi tí ìràwọ̀ ti jálulẹ̀ nínú bàbá yẹn.
The place where star come down from your father's household.
Àánú gbé ìràwọ̀ ẹ dúró náà. Àṣẹ kejì.
The second authority.
Agbára máa fi ìràwọ̀ hàn.
The power that does not showcase stars.
Gbé ọwọ́ yẹn sókè mọ́sán.
Lift up your hands very well.
Mo fẹ́ máa wo ìlà ọwọ́ yẹn.
I want to be seeing the lines on your palm.
Tí wọ́n dẹ bí ajá sí ilé yìí.
That they have set as a trap like a dog into your household.
Àmín méje iná kan.
Seven amen and one fire.
Ìbọn ọ̀run kò jálulẹ̀.
Every shoot it. Heaven, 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 heaven.
Ẹni tí mo ń wo orí rẹ̀ nínú fóònù ọwọ́ yẹn.
The one that I'm looking at in that phone that you are holding,
Nítorí ó fi ìgbàgbọ́ nà sókè.
because you have raised it up with faith.
Mo ṣe ní ẹnáwó òkè.
That is why I asked you to raise your hands up.
Mo wí lónìí.
I said it today.
Níbi tó wà tí wọn náà wà.
Wherever the person is and wherever you are.
Ògo kéde ẹ báyìí.
Glory showcase you. Amen, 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 amen. Fire!
Ọfà tó máa ń já ìràwọ̀ nínú bàbá.
The arrow that bring down stars in your father's household.
Bí o bá rí àmín méje ṣe.
If you are able to shout seven amen concerning you, concerning your children.
Lórí ẹ lórí ọmọ ẹ. Iná kọlu ọfà náà.
Concerning amen, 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 amen. Fire!
Àánú tí ò ṣe é takò.
Mercy that doesn't have antagonism.
Ojú rere má lè gbàgbé.
Favors that you can never forget.
Ó so mọ́ ìràwọ̀ ẹ báyìí.
It's attached to yourselves. Amen, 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 amen. Fire!
Mo pàṣẹ fún ìràwọ̀ ẹ kó jáde wá.
I command your star to showcase. Amen.
Mo sọ tẹ́lẹ̀ sí òrùn ìkà tó wà ní
I prophesy into the wicked sun in your father's household.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó wọ àkó bẹ́ẹ̀.
Let it be for today. Amen.
Ayé rẹ̀ yóò dára.
Your life shall be better.
Àánú yóò bẹ̀rẹ̀ lórí ẹ̀.
Mercy will start from you.
Ọmọ rí ìgbàlò.
You will be able to spend your life well.
Ọlá ní ọmọ ẹnìkan á sí ilé òkèèrè mi.
God said somebody's child is been facing something overseas.
Mo dẹ̀ sọ tẹ́lẹ̀.
And I prophesied.
Ọmọ ẹ tó há sí ilé òkèèrè.
That your child that is facing challenges or problems overseas.
Àánú túlẹ̀ báyìí.
Mercy deliver him or her.
Ẹ ó ṣe rere.
And it shall be well with you.
Pàtó.